Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìmáàmù. Wey show to everybody in and out say e get class. To recognize him, he has his characteristic way he presented himself, either at home, when he's walking on the road, by convoy of cars, or right inside his office. A man wey taught people how to work hard and enjoy so far. Na E-Money. He no dey shake. Remember, many people try, dem fail. They either try to overrun him or even try to be a competitor. E-Money, man no one can bullshit. Many try, they fail. Who be the man? Na E-Money. When I dey talk, I go dey ask question. A man wey like to dey do cheerfulness. When e get to the road, especially where you see a lot of people struggle, struggle, e go stop in convoy of car, e came out through the panoramic sunrise. E go dey dole money to people. Dem go dey shout, dem go, who be the man? Na E-Money. E-Money. When he get to his community, he do his best to develop them. He share them money, he build them houses, he go to the market, provide for them. Who the man? E-Money. Not only him, but him brother. You see them like this, they be like twins. KC, KC and E-Money. E-Money,
E-Money.
Who no know go know? Who know too much go pẹ́yẹ? E-Money.
E-Money.
E-Money jayé orí ẹ̀.
E-Money.
E-Money jayé orí ẹ̀.
E-Money.
Pẹ̀lú KC.
E-Money.
As you dey import, dey bring container inside Nigeria, when you see him for field of work, you go know say when he dey spend money, he deserve respect. E-Money,
E-Money.
E-Money jayé orí ẹ̀.
E-Money.
Pẹ̀lú KC.
E-Money.
Ayé ayé bá pè ní ọ̀nà. Ụmụ Igbo Ìmọ̀ ṣùkú máa sí ẹnu nílẹ̀. Chukwu gọzie elu niile. Gọzie elu niile. Chukwu gọzie elu niile. Gbogbo bó ti ṣe ń ṣe, ó múnú mi dùn. Ìmọ̀ ni o, gbogbo bó ti ṣe ń ṣe, ó múnú mi dùn. Because in life, number one, for a man to spend money, he must do work. Kárakára, ìmọ̀ni, gbogbo bó ti ṣe ń ṣe, ó múnú mi dùn. Gbogbo bó ti ṣe ń ṣe, ó múnú mi dùn. My brother, Casey, when you see them, they be like say, they just drop them like this. The resemblance is too much. Gbogbo bó ti ṣe ń ṣe o, ó múnú mi dùn. Gbogbo bó ti ṣe ń ṣe o, ó múnú mi dùn. Ìmọ̀ni gbogbo bó ti ṣe ń ṣe o, ó múnú mi dùn. Sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Gbogbo bó ti ṣe ń ṣe, ó múnú mi dùn. Gbogbo bó ti ṣe ń ṣe, ó múnú mi dùn. If the person gbogbo àjọ ọ̀kọ̀ọ̀kọ̀ rere, àwòdà kò jẹ́ ìmọ̀ni. Sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Tẹ́lẹ̀ dájú kéésì kéésì. If you see am, you dey happy, don't blame me. Ah. Ọmọ yìí náà nà sórí bí ìmọ̀ ni. Ọmọ yìí náà nà sórí bí. Ó ti ṣe rí nìyẹn. Ọmọ yìí náà nà sórí bí ìmọ̀ ni. Ọmọ yìí náà nà sórí bí. Ìmọ̀ ni, ìmọ̀ ni. Ọmọ yìí náà nà sórí bí ìmọ̀ ni. Ọmọ yìí náà nà sórí bí ìmọ̀ ni. Ọmọ yìí náà nà sórí bí. Ọdún kéésì mi, kéésì mi. Yàrá. Ọdún kéésì mi,
Ọdún kéésì mi.
Bí bá bá wà lẹ́sẹ̀.
Òye jẹ́ ká jọjọ́.
Àbíkọ́ ọlọ́pàá ọ̀pọ̀ èdè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.